Ìgbésẹ̀ ó ti ń lọ lọ́dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC lórí ohun tí wọ́n fẹ́ ṣe fún gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ààbò nílùú àná lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, lórí ìkéde tí àwọn ọmọlẹ́yìn ẹ̀ tán ṣe ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí, tá a sì ti gbọ́ pé àwọn akitiyan lóríṣiríṣi ó ti ń lọ lábẹ́lẹ̀ lórí nǹkan tí wọ́n yóò ṣe fún Arẹ́gbẹ́ṣọlá. Ǹjẹ́ kí ni Arẹ́gbẹ́ṣọlá ṣe? Kí làwọn ọmọlẹ́yìn ẹ̀ ṣe tó dariwo? Lópin ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ó ní Arẹ́gbẹ́ṣọlá àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí ó dá sílẹ̀ nínú ẹgbẹ́ kan tó dá sílẹ̀ tó porúkọ ẹ̀ ní Ọmọlúàbí Caucus iná máa ṣèpàdé ní ìlú Iléṣà tó jẹ́ ìlú abínibí Arẹ́gbẹ́ṣọlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìpàdé tí wọ́n sì ṣe náà, èyí tí òbítíbitì èrò tó jẹ́ àwọn ọmọlẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá tó wà níbẹ̀ ìní wọ́n ti kéde wípé àwọn ti panupọ̀, àwọn sì ti ṣe ìpàdé lórí bí nǹkan ṣe ń lọ lágbo òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn sì ti rí i pé nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress táwọn wà, wọn fi àwọn níṣe ni wọ́n ń yan àwọn ní òdì, tí wọ́n sì ń fi ìyà jẹ ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ àwọn táwọn jẹ́ ọmọ ẹgbẹ́lẹ̀ Ọmọlúàbí Caucus àtọmọlẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá. Fún ìdí èyí, wọ́n níbi tí wọ́n bá ti fẹ́ yàn èèyàn kì í dúró síbẹ̀ o. Eléyìí ni wọ́n sì fi panupọ̀ pé àwọn ń lọ kúrò ní inú ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n tí wọ́n ti kéde ẹgbẹ́ òṣèlú tí wọ́n fẹ́ darapọ̀ mọ́. Bó tilẹ̀ jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Arẹ́gbẹ́ṣọlá nǹkan tó ń gbèrò òun ni láti ṣe iṣẹ́ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP àti gómìnà Adémọ́lá Adélékè láti wọlé sáà kejì, tàbí bí ẹgbẹ́ òṣèlú tuntun kan bá jáde níbi tí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú alátakò yóò ti kóra wọn papọ̀. Irú ẹgbẹ́ bẹ́ẹ̀ l'Arẹ́gbẹ́ṣọlá tó ń dúró wò bóyá yóò kó àwọn ọmọlẹ́yìn ẹ̀ lọ. Ṣùgbọ́n látìgbà tí Arẹ́gbẹ́ṣọlá tó ti ṣe ìkéde yìí, ìní agbo òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun ló tún ti ń gbóná janjan. Bó sì tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti jẹ́ kó di mọ̀ pé àwọn ọmọlẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá tó ń fún rẹ̀ kúkú wúlò fáwọn ká máa lọ bọ́n bá fẹ́ lọ. Ṣùgbọ́n tá a gbọ́ pé ọ̀rọ̀ náà kò ṣe nǹkan tó ń fọwọ́ yẹpẹrẹ mú bẹ́ẹ̀ o, nítorí wọ́n mọ̀ pé nínú agbo òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun, èèkàn ńlá ni Arẹ́gbẹ́ṣọlá, òun náà sì ní àwọn ọmọlẹ́yìn tiẹ̀. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ wípé Tinubu fúnra ẹ̀ kò fi ọwọ́ kékeré kò fi mú ọ̀rọ̀ Arẹ́gbẹ́ṣọlá yìí. A gbọ́ pé ó ti fẹ́ bẹ̀rẹ̀ gbésẹ̀ lórí Arẹ́gbẹ́ṣọlá pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC lórí nǹkan tí wọ́n yóò ṣe lórí ẹ̀ tí kò fi ní fọ́ ẹgbẹ́ òṣèlú APC pátápátá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí ò tó fi ní fi tiẹ̀ kó bá ẹgbẹ́ òṣèlú APC ní ilẹ̀ Yorùbá tó jẹ́ ilé ààrẹ Bọ́lá Tinubu, pàápàá bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ń súnmọ́lé gbọ̀ngbọ̀n. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ó ṣeé ṣe kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ìwé Arẹ́gbẹ́ṣọlá nígbà tó ṣe mínísítà, gbogbo jẹgúdújẹrá tó bá ṣe, ó ṣeé ṣe ká ṣe síta láìpẹ́ yìí, èyí tó ṣeé ṣe kí àwọn àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu EFCC kó máa wọ́ọ̀dí ẹ̀, tó sì jẹ́ pé oríṣiríṣi ìgbésẹ̀ la gbọ́ pé Tinubu àtàwọn adarí ẹgbẹ́ òṣèlú APC ń rò lọ́wọ́, ṣùgbọ́n tí wọ́n àti ìfẹnukò lórí ọ̀rọ̀ ẹ̀yìn ọ̀rọ̀ Arẹ́gbẹ́ṣọlá àti nǹkan tí wọ́n yóò ṣe fún un.